Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti rí oríṣiríṣi fídíò àti post táwọn èèyàn tí wọ́n ń post sórí social media, tí wọ́n ń compare Chief Sunday Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà, àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams. Àwọn èèyàn ń compare àwọn méjèèjì, wọ́n ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn kan ń sọ wípé Ìbà Gani Adams òun ló ń jà fúnlẹ̀ Yorùbá jù. Àwọn kan sọ wípé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun ló ń jà fúnlẹ̀ Yorùbá, kódà òun gan ló yẹ kí wọ́n fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, fáwọn òrìṣẹ́ tí Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá tó ń ṣe. Well, if you ask me, èmi believe wípé there is no basis for comparison between the two of them. Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn méjèèjì ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Àwọn méjèèjì ọmọ Yorùbá tọkàntọkàn ni wọ́n. Àwọn méjèèjì, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ó jẹ wọ́n lógún. Àwọn méjèèjì, nǹkan kan náà ni wọ́n ń fẹ́ achieve, ó kàn jẹ́ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì ń gbé gbà, torí a lè jọra wa, kò possible, a lè rí bákan náà. Kéèyàn bí ìbejì gan, Táyé àti Kẹ́hìndé, kò sí bọ́n ṣe lè jọra wọn tó. Nǹkan kan, nǹkan kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ó máa yàtọ̀ lára àwọn méjèèjì. Kẹ́hìndé lè calm, ó níwà tútù, kí Táyé jẹ́ èèyàn kan tó burú. Ìgbà míì ó lè jẹ́ Táyé ló máa burú tí Kẹ́hìndé tó máa calm. Àwọn méjèèjì ò lè jọra wọn. Ìbà Gani Adams àti Olóyè Sunday Igboho, nǹkan kan náà làwọn méjèèjì ń jà fún: progress ilẹ̀ Yorùbá, ìlọsíwájú, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì ń gbé gbà. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Mo wo fíìmù India kan, ó ti pẹ́, that should be in the 90s lèmi wò ó, lè jẹ́ fíìmù 80s àbí 70s ni, Andha Kanoon. Ohun tó ṣẹlẹ̀ nínú fíìmù yẹn ni wípé bàbá kan àtìyàwó ẹ̀, wọ́n bí ọmọ méjì, obìnrin lẹ̀gbọ́n, ọkùnrin làbúrò. Àwọn olè kan wọlé lóru, wọ́n pa bàbá yẹn, wọ́n pa ìyá yẹn lójú àwọn ọmọ wọn. Kódà obìnrin tó jẹ́ first born yẹn, wọ́n rape ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló ṣojú àwọn ọmọ méjèèjì, èyí ẹ̀gbọ́n tó jóbìnrin àtàbúrò ẹ̀ tó jẹ́ ọkùnrin. Wọ́n pa àwọn òbí wọn méjèèjì, wọ́n tún rape first born tó jóbìnrin. Àwọn méjèèjì láti kékeré yẹn náà ti ní lọ́kàn wípé táwọn bá dàgbà, àwọn máa gbẹ̀san, àwọn máa wá àwọn ẹni yẹn kàn. Ṣe mọ̀ pé bí náà ò láwo kò lè gòkè odò, bọ́wọ́ yẹn ò sì tẹ̀kú dà, àti béèrè ikú tó pa bàbá ẹni ó máa ń nira púpọ̀. So wọ́n pinnu pé táwọn bá ti dàgbà, tọ́wọ́ àwọn ti tẹ̀kú dà, làwọn máa revenge, táwọn máa gbẹ̀san padà lára àwọn people yẹn. Àwọn méjèèjì dàgbà lóòótọ́. Eléyìí tó jẹ́ obìnrin tó jẹ́ ẹ̀gbọ́n yẹn, ìyẹn lọ wọṣẹ́ ọlọ́pàá lójú ọ̀nà àti bá lè mú àwọn criminal yìí lọ́nà òfin, ó lọ join iṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n àbúrò ẹ̀ tó jẹ́ ọkùnrin, ìyẹn jẹ́ ọmọ líle. Ó rò lọ́kàn ẹ̀ pé káwọn ọlọ́pàá kí wọ́n tó apprehend àwọn people yìí, nǹkan á ti bàjẹ́. Ṣé ẹ mọ̀ pé Yorùbá náà ní kílẹ̀ tó pòṣìkà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan á ti bàjẹ́. So àbúrò yẹn ò ní interest nínú àti gbé ọ̀nà yẹn gba ọ̀nà òfin. Ó fẹ́ mú àwọn people yẹn lọ́wọ́ ara ẹ̀, kó fìyà jẹ wọ́n lọ́wọ́ ara ẹ̀, kó gbẹ̀san lọ́wọ́ ara ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé nǹkan kan náà làwọn méjèèjì ń fẹ́ achieve? Wọ́n fẹ́ gbẹ̀san ikú tó pa àwọn òbí wọn, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé gbà. At the end of the day ṣá, èyí àbúrò yẹn, gbogbo bí ẹ̀gbọ́n yẹn ṣe ń try láti gbé kinní ìgbà ọ̀nà òfin ló jẹ́ wípé kò bọ́ sí. Ọ̀nà táàbúrò yẹn gbé gbà wípé òun máa mú wọn sọ́wọ́ fúnra òun yẹn ló work. Bó tiẹ̀ jẹ́ wípé nígbẹ̀yìn, tí kò bá ń ṣe àtìlẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀ ní ìparí pátápátá, òun gan kò bá kó sọ́wọ́. Ṣùgbọ́n at the end of the day, wọ́n achieve aim wọn. Nǹkan tí mo rí pẹ̀lú Ìbà Gani Adams àti Chief Sunday Ìgbòho nìyẹn. Ṣe rí, nígbà míì ipò ó máa ń dàyàn lágbà. Téèyàn bá ṣì wà ní wípé àmúwà ń Ṣàngó Òde, àwọn kankan wà téèyàn máa ń ṣe. Ṣùgbọ́n the moment téèyàn bá ti dé àwọn stage kan, téèyàn bá ti dé ipò kan, téèyàn bá ti gba àwọn ipò kan, téèyàn ti gba àwọn oyè kan, ó máa ń sóòyàn lọ́wọ́, tó jẹ́ àwọn kankan téèyàn máa ń fẹ́ ṣe tó wù kó ṣe, èèyàn ò ní lè ṣe. Mo rí Ìbà Gani Adams gẹ́gẹ́ bí èèyàn kan tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ń fẹ́ jà láti bá wa lé àwọn tí wọ́n ń dààmú ilẹ̀ Yorùbá yìí, láti lé wọn dànù, ṣùgbọ́n ó ń fẹ́ gbé gba ọ̀nà òfin. Ṣùgbọ́n mo rí Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ẹnìkan tó ní akíkanjú, tó gbàgbọ́ wípé òun lè ṣe kinní pẹ̀lú àtìlẹ́yìn àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, láì tiẹ̀ gbé gba ọ̀nà òfin. Nǹkan kan náà làwọn méjèèjì fẹ́ achieve. Ohun tí mo fi sọ wípé téèyàn bá ti dé àwọn ipò kan, téèyàn ti tẹ́wọ́ gba àwọn oyè kan, ó máa ń dáyàn lágbà, ó máa ń káyàn lọ́wọ́ kò. Òun ni wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tí Ìbà Gani Adams tó gbà, ẹ lè expect wípé bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣe ń ṣe tàbí ọ̀nà táwọn fẹ́ gbé gbà láti jẹ́ kílẹ̀ Yorùbá ní òmìnira, bẹ́ẹ̀ kọ́ ni Ìbà Gani Adams máa fẹ́ gbé tiẹ̀ gbà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, kó tó di wípé Gani Adams náà di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, bàbá yẹn náà gbìyànjú o nígbà tó sì jẹ́ national coordinator OPC. Ẹ rántí àwọn itú tó pa lásìkò presidency Chief Olúṣẹ́gun Ọbásanjọ́? Bàbá yẹn náà jìyà. Àìmọye ìgbà ni wọ́n arrest ẹ̀ ní time yẹn, just like bọ́n ṣe arrest Chief Sunday Adéyẹmọ ń sìn. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ìbà Gani Adams tó dìmú lẹ́nu, ó ti yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò àná o. Ẹ má jẹ́ ká da ọ̀rọ̀ yìí pọ̀ o, ẹ má jẹ́ ada lórúkọ mọ́ ṣàpá o. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí Aláàfin Ọ̀yọ́ tó máa ń fi àwọn èèyàn jẹ láyé àtijọ́ nígbà tí ò tíì sí irú ìṣèjọba tá à ń ṣe ń sìn, ó yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tí MKO Abíọ́lá jẹ, ó yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ìbà Gani Adams tó jẹ, torí wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́, ológun ni wọ́n, jagunjagun ni wọ́n. Kò sí wípé ẹnìkan jẹ́ president, ẹnìkan jẹ́ ìjọba ńgbà yẹn. Àwọn ọba ló nílẹ̀, àwọn ọba ló ń pàṣẹ. So Ààrẹ Ọ̀nà Kakanfò ní agbára láti act tó bá fẹ́ act. Nígbà yẹn, gbogbo ìjìjàngbara, ọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n gbé lé. Ṣùgbọ́n nísìn, ìdáàbòbò ẹ̀mí àti dúkìá kò sí lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ o, kò dẹ̀ sí lọ́wọ́ anybody ní Nàìjíríà kọjá president àtàwọn governors tí wọ́n jẹ́ chief security officer pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn sójà. So gbogbo ohun tá à ń expect pé ẹ Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ kó lè dúró kó lọ kojú ogun bí Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́ ṣe ń ṣe, ìyẹn ò lè work mọ́ o. Tá Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò bá fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ ẹ̀ gbé lásìkò yìí, á tẹ́ o, torí agbára àti privilege táwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́ ní Ọ̀yọ́ Empire, Old Ọ̀yọ́ Empire, tí wọ́n ní, Ààrẹ Ọ̀nà Kakanfò tòní òní. Kódà agbára táwọn ọba ní láyé àtijọ́, àwọn ọba àsìn yìí wọn ò ní. Ọba kan ò lè gbéná wojú governor àfi tá a bá fẹ́ tanra wa jẹ. Lẹ́yìn Ọlọ́run, ìjọba ló kàn. Lẹ́yìn president ní Nàìjíríà, àwọn governors ló kàn. Kò sí bọ́ba kan ṣe lè lóun lágbára tó ní Nàìjíríà, kò lè gbéná wojú governor o. Ohun tó mú ọba aládé tí ò lè gbéná wojú governor lú ẹ̀, ṣé òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò máa ní òun joyè Ààrẹ Ọ̀nà Kakanfò kan? So ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ní sìn, kò dàbí ti ayé àtijọ́. Now coming to Chief Sunday Igboho, ọ̀nà táwọn fẹ́ gbé gbà ó dáa. Àìmọye àwọn ìlú kan wà tó jẹ́ wípé irú self help bẹ́ẹ̀ yẹn òun ló yọ wọ́n. Revolution ni wọ́n ń pè é, tó jẹ́ wípé ó dẹ̀ work. Ó kàn jẹ́ wípé revolution bó ṣe dáa tó, òun wá lásán o, ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ o. Àìmọye àwọn countries tó ti ṣẹlẹ̀, àwọn míì wọ́n jẹ lọ, àwọn míì ò jẹ lọ o. Táwọn ti ilẹ̀ òkèèrè bá tiẹ̀ jìnnà, èyí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà wa yìí ńkọ́? Abẹ́ ìrántí ogun abẹ́lé 60s, nígbà tí Ojukwu ní Biafra ń lọ, wọ́n fẹ́ yapa kúrò lára Nàìjíríà. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n kú as a result of the Biafran War? More than 1 million àwọn èèyàn ló kú from both sides. Wọ́n dẹ̀ ní atakóró wọnú àdó kò lè gbọ́mọ ẹ̀wọ́. Bí àwọn èèyàn ṣe kú tó, Ojukwu ò kú o. Ṣùgbọ́n títí dèní, a lè gbàgbé Ojukwu nínú ìwé ìtàn Nàìjíríà. Bẹ́ẹ̀ náà la ṣe lè gbàgbé Chief Sunday Adéyẹmọ Ìgbòho, torí wípé akíkanjú ni. Gẹ́gẹ́ bí Ojukwu ṣe ní akíkanjú ńgbà yẹn, bẹ́ẹ̀ ni Ìgbòho náà lákíkanjú. By and large, àjọ fọwọ́sowọ́pọ̀ òun ni mo expect láàrin Chief Sunday Ìgbòho àti Ìbà Gani Adams, kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n sọ ọpọlọ kalẹ̀, bóyá Ọlọ́run á jẹ́ fún wọn ṣe. So once again, àti Chief Sunday Ìgbòho àti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, àwọn méjèèjì akíkanjú ni wọ́n. Ẹnìkan nú àwọn méjèèjì ò dẹ̀ ṣe é fọwọ́ rọ́ tì sẹ́yìn nínú ìjàngbara fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà. So for that reason, ẹ yé jẹ́ ká compare àwọn méjèèjì, ẹ má jẹ́ ká compare wọn. Nǹkan kan náà ni wọ́n jọ ń fight fún, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kàn ń fẹ́ gbé gbà. Káwọn méjèèjì jọ fọwọ́sowọ́pọ̀, kí Chief Sunday Igboho ó mú ọpọlọ tiẹ̀ kalẹ̀, kí Ìbà Gani Adams káwọn náà mú ọpọlọ tiwọn kalẹ̀, kí wọ́n jọ foríkorí, wọ́n jọ fi ikùn lukùn.
Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ó bàjẹ́ tì. Ire o.